Àwọn ìfọ̀rọ̀wérọ̀ kan tí Wùmí, ìyàwó Mohbad, ti ṣe, ó sọ wípé lórí ọ̀rọ̀ yìí, táwọn bá ní kí òun sọ ẹ ti pa tó ₦10 million. Tí ò bá ṣe pẹ́yìn gangan, ibì kan wà tí owó yìí ti ń ya tẹ̀dẹ̀ tí ń gbádùn, tí mòdòmódò ẹ̀ ń ya sí yín lẹ́nu, ẹ̀ ní tẹ pí mọ́lẹ̀ ńbẹ̀. Ó tún wá sọ ní ìsìn pé bí over ₦10 million ni ó ti wọlé sí yín lọ́wọ́. Báwo ló ṣe jẹ́? Ṣé irú tẹ̀yìn ń ṣe yìí, ṣé ẹ̀yin ò kì í náwó sí ni? Ṣé owó tó wà ń bẹ̀ yẹn gangan ló di business fẹ́yìn tẹ́yìn fi tẹ̀ pí pamọ́ bẹ̀?
Èmi kọ́ ni wọ́n ń kó fún. NGO tó jẹ́ pé kò ṣèmi nìkan ni mo wà ń díẹ̀, òun ni wọ́n ń dá owó yẹn fún.
Ẹ ṣé owó yẹn ń wọlé lóòótọ́? Mo kí yẹn káàbọ̀ sórí àkọ́tún ètò Ẹnu Oníkàn ní ìkànnì Kílárí Gbọ́. A ní àlejò pàtàkì fún yín tí mo mọ̀ pé gbogbo yín ẹ fẹ́ gbọ́ tẹnu wọn. Bẹ́ẹ̀ ni, tí n bá ní ẹ fẹ́ gbọ́ tẹnu wọn, ẹ fẹ́ gbọ́ tẹnu wọn, nítorí pé ó pọ̀ nílẹ̀ lónìí. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Níbi tí à ń tukọ̀ ètò wa lọ lónìí kò já lẹ́yìn ọ̀rọ̀ tó ń lọ káàkiri, ó ti tó bí ọdún 2 báyìí, lórí ọ̀rọ̀ Justice for Mohbad. Ẹni tí a ó sì máa bá sọ̀rọ̀ lónìí, èèkàn nínú àwọn tí wọ́n dúró níwájú ogun yẹn wípé ohun tó ń ṣẹlẹ̀ yìí, a gbọ́dọ̀ rójú ẹ̀, òun náà ni a gbé wá fún yín. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ ẹ rí wọn fún ara yín, kí wọ́n wá dárúkọ wọn fún yín. Wọn tiẹ̀ need introduction torí pé àfin ni wọ́n nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ẹ kú kalẹ̀, Ọ̀gbẹ́ni Yomi Fábíyì.
Ẹ mo kí gbogbo ojú tí ó ń wò mí, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin náà la máa bá o, àwa náà la máa wá. Mo kí yín, mo kí yín tológun, mo kí yín ti ẹ̀ṣọ́, ẹ kúlé.
Kó máa di olójoojúmọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú ilé, ẹ káàbọ̀. Ẹ a rí yín ní sáà yìí, kò ń ṣe ní ọ̀rọ̀ orí ìtàgé o, lórí ọ̀rọ̀ tó jẹ mọ́ ọ̀rọ̀ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí ẹ̀ ń fi àjọ yín eléyìí tí ẹ pè ní Break the Silence tẹ̀ ń fi ń ṣe lórí eléyìí tá a dúró lé lórí orí ọ̀rọ̀ Justice for Mohbad ni àjọ yìí wà báyìí. Gẹ́gẹ́ bí Yomi Fábíyì tí gbogbo ayé mọ̀ sí actor, ó wá dà pé ní àsìkò tá a wà yìí, àwọn ètò tí wọ́n ń rí yín ní ẹlòmíì ṣẹ̀ṣẹ̀ ń rí yín ní inú ìtẹ́ ẹ̀ṣẹ̀ gbéwọ̀ yìí ni wọ́n lè ń rówó nínú Justice for Mohbad lè ṣe jókòó tì, kódà pé Yomi ò fẹ́ ṣeré mọ́ báyìí orí ọ̀rọ̀ justice yẹn, pé owó ń yọ níbìkan.
Ẹ ṣé gan olóòtú. Lákọ̀ọ́kọ́ náà, mo dúpẹ́ fún Ọlọ́run ọba tó fún mi ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti lè fi ẹ̀bùn mi láti lè máa fi dá àwọn èèyàn ní ara yá. Ẹ mọ̀ pé ọ̀tọ̀ ni kí wọ́n máa ṣe àfihàn mi, kó máa sọ pé Yomi Fábíyì òṣèré tíátà. Tó bá sọ pé Yomi Fábíyì òṣèré tíátà, ìyẹn túmọ̀ sí wípé Yomi Fábíyì jẹ́ ẹni tí àwọn aráàlú tí wọ́n ń fi ọwọ́ ọ̀fẹ́ hàn sí, tí wọ́n ń fi owó wọn wo àwọn nǹkan tó ń ṣe, wọ́n ń fi owó wọn gbé ẹ̀bùn ẹ̀ lárugẹ. Ṣùgbọ́n tó bá sọ pé Yomi Fábíyì ajìjàǹgbara, ìyẹn ni wípé Yomi Fábíyì ó ń dúró ti aráàlú, ó ń fi ẹ̀bùn tó ní, ó fi ń ran ìlú lọ́wọ́ láti pé kí ìlú lè ga. So tó bá wá pa méjì papọ̀, ó máa ń jẹ́ nǹkan ìwúrí fún mi wípé ìlú dúró tì mí, ìlú ràn mí lọ́wọ́, wọ́n rí pé ẹ̀bùn tí mo ní, wọ́n rí pé mo gáǹdì ẹ̀. Ọlọ́run wá kẹ́ mi débi pé mi náà ti wá ń lè máa dá nǹkan padà sínú ìlú. Ohun tí ìlú bá ń fẹ́, mo wá ń dúró tì wọ́n, mo wá ń fi ara mi sílẹ̀, mo ń fi àkókò mi sílẹ̀ àti gbogbo ìwọ̀nba ibi tí mo mọ̀yàn sí, ibi tí mo lẹ́ ìmọ̀ sí, mò ń lò ó láti rí i pé ohun tí ìlú fẹ́ kí ìlú ilé tẹ̀síwájú, mò ń ṣe. Ẹ ìyẹn ti ju ohun tí owó lè máa tó lè máa push up, because torí pé iṣẹ́ tí mò ń ṣe gangan, mò ń rówó díẹ̀. So iṣẹ́ ìjàǹjàgbara, mo fẹ́ lè sọ pé èèyàn mo ń pàdánù àwọn iṣẹ́ àti owó tó yẹ kí n máa rí, àmọ́ mi ò fi yẹn ṣe torí pé ohun tó wà lọ́kàn mi ni pé mo ṣáà fẹ́ dá nǹkan padà. I want to give back to the society, and mi ì gbọ́dọ̀ dúró dìgbà tó bá ṣe rẹ̀ mí tán kí n tó sọ pé mo fẹ́ give back. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àti àwọn aráàlú tó fún mi ní oore ọ̀fẹ́ láti lè wà ní ọ̀nà méjèèjì, torí kò fẹ́ wọ́pọ̀, kò ṣe gbogbo èèyàn
Ó lè mú papọ̀ bẹ́ẹ̀ yẹn.
Lẹ máa bá lọ́nà méjèèjì.
Wọ́n wá lẹ̀ tẹ pí mọ́lẹ̀ sórí ọ̀rọ̀ 3 seconds video. Báwo ló ṣe jẹ́ lórí ọ̀rọ̀ Mohbad yìí àtòrí ọ̀rọ̀ wọn DM yín? Wọ́n sọ báyìí, wọ́n ní kẹ́ wọ́n ná kẹ́ mú wá kẹ́ fi gba ìyókù fídíò. Kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ọbẹ̀ yẹn tó yẹ pé tó bá ti wá ń dórí ìkànnì pé 3 seconds video yẹn, wàhálà wá dé?
Ẹ mọ̀ pé Ọlọ́run ọba àṣeyọ̀hún lọ́lọ́run ọba. Tí o bá ń ṣe òótọ́, àwọn ayé máa máa rí ẹ. Gbà tí case Mohbad bẹ̀rẹ̀, kété tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ó ká mi mọ́ lóyìnbó. Mo wà ní world tour, mo ń gbé fíìmù mi káàkiri, fíìmù sinimá Ibi Ọmọ Placenta. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ náà, láti orí ẹ̀rọ ayélujára lèmi náà ti gbéra pẹ̀lú àwọn tó kù. A bẹ̀rẹ̀ sí ń ké gbàjarè síta pé ìjọba, ẹ bá wa dá sí i, ẹ lọ gbèsè, ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ sẹ́ni, torí à wò ó wò pé wọ́n pa ẹni nípa ìfọnáfọṣù.
Ìpakúpa, bẹ́ẹ̀ ni.
Ìpakúpa. Àwa àwọn eré yẹn gbà, mo wá rí pé àwọn ẹkẹgbẹ́ mi míì, Ìyábọ̀ Òjó, Tonto Dikeh, àwọn èèyàn tún dìde sí i, àwọn tó wá wà wájú. Mo wò pé kó má tún lọ máa di pé kí ni Ìyábọ̀ ń ṣe, kí ni Yọ̀mí ṣe, kó jẹ́ pàwọn ni wọ́n máa dojúkọ. Ní tó dẹ̀ wà ńlẹ̀ ni justice for Mohbad. Mo wò pé jẹ́ n dúró síbi tí mo wà, kí n parí ohun tí mò ń ṣe, kò kí n máa kí wọn lẹ́yìn. Mo wá dúró sí ẹ̀yìn, mo ń wo ohun tí wọ́n ń ṣe, inú mi dẹ̀ ń dùn. Mi ò tako ohun tó ń ṣe, mi ò bẹnu àtẹ́ lù ú. Ọlọ́run àjọṣe láṣẹ. Mo darí dé láti ìlú òyìnbó, mo sì fojú wo lọ, mò ń dá sí lẹ́kọ̀ọ̀kan, omi ìfẹ́ fara síta hàn jù. Àmọ́ gbà tó wá di pé mo ṣe ń wo lọ, gbẹ́jọ́ yẹn ṣe ń lọ, ẹ̀rí dà, kò sẹ́rí kankan. Báwo lára bí ìṣe ṣe tí wọn ò gbá ẹ̀rí mú?
Nǹkan kan gbámú.
Ok, má jẹ́ ń takò anybody, bóyá sì máa rí mú. Gbàtọ́ náà dẹ̀ máa ṣe, mo kàn rí tí Ìyábọ̀ Òjó fi àtẹ̀jáde síta pé òun ò tiẹ̀ ṣe justice for Mohbad yìí mọ́ o, tó ló ti sóhun. Mo wá wò pé ṣó ń ṣeré ni àbò ń kàn òun, ó fẹ́ lù àwọn èèyàn lẹ́nu gbọ́rọ̀ àbò. Mo wá rí pé lóòótọ́ ni ipa ti pin lápá ibì kan fún ìdí tó fi sọ bẹ́ẹ̀. Mi ì fi taratara mọ̀. Mo ṣe wò pé wò ó, onílùú ò ní fẹ́ jẹ́ oṣù, nítorí ohun tèmi yàn láàyò ni. Òun ni mo ṣe lọ sí ọ̀dọ̀ ìjọba pé kó fún mi ní àyè láti dá ilé iṣẹ́ yẹn sílẹ̀ láti máa jà fún ẹ̀tọ́ ènìyàn. Ṣùgbọ́n kan wọ́n dẹ̀ ti fún mi láṣẹ láti 2018, so platform yẹn wà. Ohun tó mo mọ̀ pé mo lè ṣe ni. Mo ṣe wò pé "Oh, àsìkò tí tó kí n tún ti agbé mi tí ọ̀rọ̀ dé dúró, kò gbọ́dọ̀ wọlẹ̀, nítorí Mohbad ṣì wà nínú mọ́ṣúárì bẹ́ẹ̀, wọ́n ti sin. Ẹ̀rí kan ṣoṣo báyìí àárí kàtẹ́mẹ́ni tó pa. Ohun tó ń sọ fún wa ní ọ̀rọ̀ nọ́ọ̀sì, ó ṣe gbá kan, ó jọ gàtí kò jọ gàtí.
Naira Marley, Sam Larry.
Àwọn tí ọ̀rọ̀ ìṣojú ẹ̀ àti ohun tó fi síta kò jọ pé wọ́n fi ẹ̀sùn kan nọ́ọ̀sì, torí bígbà tó yẹ pé àwọn kan níbì kan ni wọ́n ṣe kinní yẹn, àbí ṣáwọn yẹn ló rán nọ́ọ̀sì ni? Kí ló ṣẹlẹ̀? Ibẹ̀ lèmi ti tara bọ̀ pé à ń láti wá ẹ̀rí pé nígbà tí foundation tèmi, NGO mi tọ́lẹ̀ ti dá sí, à ń láti wádìí ohun gbogbo dájú. Mo wò pé alákọ̀ọ́kọ́ náà, mo gbọ́dọ̀ lọ sí ibi tí Mohbad kú sí, torí pé àdìpé gbogbo àwọn tí wọ́n ti ń sọ̀rọ̀, àwọn ń jà fún ọ̀rọ̀ justice for Mohbad, gbogbo àwọn oríṣiríṣi àwọn èèyàn yàtọ̀ sáwọn àwọn Ìyábọ̀ tó ti ta ti rí tán lọ, àwọn èèyàn dẹ̀ lọ nílọ pé wọ́n fẹ́ lọ ṣe àyẹ̀wò, wọ́n ń gbàlejò, kámẹ́rà pọ̀ ńbẹ̀. Wọ́n á wò pé kò sí bó ṣe fẹ́ rí tó bá jẹ́ inú ilé yẹn ni Mohbad kú sí. Àwọn àṣírí kan wà tó yẹ pé wọ́n sì lè gbàgbé sílẹ̀. Kò bá jẹ́ lómi ti kó sínú ilé yẹn, àṣìṣe lè rí. Èmi nígbàgbọ́ pé tí n bá tọpinpin nǹkan, màá rí. Mo gbéra, mo wọnú ilé yẹn, mo lọ sádùúgbò yẹn. Gbà mo lọ bẹ̀rẹ̀ sí ní ládùúgbò yẹn, mo bá tajú kan kámẹ́rà àwọn alábàágbé wọn tó jẹ́ bí ilé bíi mélòó kan sí ilé Mohbad. Ah, mo wá wo kámẹ́rà yẹn, mo ní kò sí bí kámẹ́rà yìí tí ò bá tiẹ̀ rí ohun tó ṣẹlẹ̀ nínú ilé Mohbad, tí ò rí ohun tó ṣẹlẹ̀ ní compound ẹ̀, gbogbo ẹ̀dá alààyè tó kọjá wọnú ilé Mohbad ní ìjọ tó kú, kámẹ́rà yìí máa rí ìjọ tí wọ́n kọjá, àkókò tí wọ́n kọjá, ìṣẹ́jú tó kọjá, kámẹ́rà yìí máa rí. Mo bá tọ ẹni tó nílé yẹn lọ, ó dẹ̀ fún mi lórí, ó fún mi ní audience. Ibẹ̀ ni mo ti wò pé apá kan nìyẹn, ẹ̀rí kan wà lápá abẹ yẹn. Níbi tí mo tuntun ń ṣe yẹn lọ, tá à ń ṣe yẹn lọ, ni àbúrò Mohbad wọ́n pè ní Àdúrà, TikTok handle ẹ̀, wọ́n ṣe fi message mi pé ah, òun ní ohun tó pa ẹ̀ tó fàjà láàrin ẹ̀gbọ́n òun àti ìyàwó ẹ̀, tí tó fi ti ẹ̀gbọ́n òun tó larí mọ́lẹ̀, tí orí ẹ̀ fi ṣe pẹ̀lẹ́. Ah, òun nídìí mílíọ̀nù 3 kóun tó fi fídíò yẹn sílẹ̀. Ìgbésẹ̀ tí wọ́n kọ́ gbé ni pé mo kọ́kọ́ fẹ́ mọ̀, torí mi ò mọ̀ rí. Mo kàn máa ń gbàdúrà, mi mọ̀ bóyá mi wá lọ sórí orí social media rí. Mo fẹ́ mọ̀ ṣé òun gangan nìyẹn, ṣé account ẹ̀ ni. Mo ṣá bó ṣe sọ fún pé account ẹ̀ ni, mo bẹ̀rẹ̀ sí ń fàmọ́ra fàmọ́ra títí mo wá ní kémi tó lè gbà ẹ́ gbọ́ o, jẹ́ n tiẹ̀ rí fídíò àbí fọ́tò tó ṣò pé nǹkan yẹn ṣẹlẹ̀ tóòtọ́. Tí bá ti rí owó tó ń sọ yìí, àà, ìgbà mélòó màá tẹ̀ sí.
Bó ṣe ní òkè kí n send email mi nìyẹn. Bó ṣe mú bíi ìṣẹ́jú 3 péré, bó ṣe send ẹ̀ sí mi, wá bò díẹ̀, ó bò díẹ̀ pé òun náà fẹ́ pé àfi tóun bá rówó òun máa tó ṣí aṣọ ní ojú eégún. Ah, nígbà tọ́lọ̀ tí wá dé bẹ́ẹ̀, mo rí pé ah, ibi tó dé dò ìpín ìkówó lẹ̀ fún ibẹ̀ ni mo ti wá sáré. Gbà tó máa fi di àárọ̀ kùtù tó a sọ̀rọ̀ yẹn láti bí aago 4:30 nírọ̀lẹ́ títí dago 1 òru ni àjọ ń dúnàádúrà yẹn. Nígbà mo ti wá rí ohun tí mò ń wá pé ok, kò sí wàhálà, kò fẹ́ mú ìtókù lẹ̀, jẹ́ n tètè sọ fún ọlọ́pàá. Mo ṣe sọ fún àjọ ọlọ́pàá tó mójútó case Mohbad yẹn ní Lagos State Command, which is SCID Panti. Mo sọ fún olórí wọn bẹ́ẹ̀, mo dẹ̀ sọ fún alukoro àwọn ọlọ́pàá ní ìlú Èkó. Nígbà mo dẹ̀ sọ fún wọn, wọ́n ní kí n gbé àwọn ìgbésẹ̀ tí máa gbé. Mo kọ petition lọ. Nígbà tí mi ò gbọ́ nǹkan láti bẹ̀ tó ń wọlẹ̀, nígbà tó máa tó bí ọjọ́ bíi mélòó kan, ah, mo kàn rí kọ́kọ́ sọ pé wọ́n tún pè mí láti command náà ni pé kí n wá o, ọ̀rọ̀ wà o lórí nǹkan báyìí báyìí báyìí. Mo ní ah ah, èmi ni mo kọ́kọ́ kọ lẹ́tà tí mo kọ petition lórí ẹ̀. Wọ́n ní ẹlòmíì tún kọ. Mo ní ah, wọ́n ní gbàtọ́ yẹ pé bí kan náà ni command kan náà ni wọ́n lè jọ papọ̀ pé pọ̀ káwọn kí n máa bọ̀ káwọn lè ṣàlàyé ohun tí ìbádí ẹ̀ fún mi. Mo wá dé ọ̀dọ̀ ọ́fíìsì Commissioner of Police Èkó. Commissioner ọ̀tọ̀ ló wà bẹ́ẹ̀, kò ṣe ètò wà bẹ́ẹ̀ sìn. Nígbà tí wọ́n wá lọ́dọ̀ àwọn officer yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ àlàyé nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ṣe fẹ́ lù mí jìbìtì yẹn pẹ̀lú fídíò kan yẹn. Lóòótọ́ ni wọ́n fẹ́ lù mí jìbìtì, àmọ́ kò kí ń ṣe Àdúrà ló fẹ́ lù mí jìbìtì, ọ̀rẹ́ Mohbad kan ni. Mo ní kò yé mi o, báwo lọ̀rẹ́ Mohbad ṣe ní àǹfààní sí TikTok, ẹ̀rọ ayélujára Àdúrà?
Nkálukú.
Ah, wọ́n bá ní tó dẹ̀ pé oníkálukú ló dá ní Tiẹ̀.
tiẹ̀.
Ó bá ní ohun tó ṣẹlẹ̀ ni pé fóònù yẹn tó ní yẹn, nígbà tí owó sá fún àbí nǹkan kan ló ṣẹlẹ̀ sí, ó wá ta fóònù yẹn fún ọ̀rẹ́ Mohbad bọ̀, kò wá parẹ́, kò yọ yẹn kúrò. Ó ta fún, ó ta ẹrù abuké tẹrùtẹrù fún. Mo ní àà, ó ta fún. Mo ní fídíò tá à ń sọ yìí náà, kò ń ṣe ẹni tó ta fún lónìí, ẹni tó ní fóònù náà ló ní fídíò. Wọ́n ní fídíò wo ni? Mo ní fídíò tó fẹ́ fi lù mí jìbìtì gangan gẹ́gẹ́ bí ọlọ́pàá àti ọ̀rọ̀ tó kọ sí mi, irú bí Mohbad ṣe jáde láyé, ìyẹn ni alákọ̀ọ́kọ́ tó jẹ́ mi lógún o. Pé wọ́n fẹ́ lù mí jìbìtì yẹn, ẹ fi yẹn ṣe kejì. Alákọ̀ọ́kọ́ yẹn ni kẹ̀kẹ́ kàjẹ́ kọ́ mójútó. Ṣe ti wo fídíò yẹn? Ṣe dẹ̀ ti rí ohun tó wà ń bẹ̀? Nítorí yẹn ni gangan ni kẹ bá mi tẹ̀sán mọ́. Nígbà tí ọlọ́pàá máa sọ̀rọ̀, ó bá ní ìyẹn kọ́ làwọn fẹ́ ṣiṣẹ́ lé lórí o, pàápàá yẹn ò tiẹ̀ kọ́ àwọn báyìí. Nǹkan táwọn fẹ́ ṣiṣẹ́ lórí ni pé èèyàn kan ń impersonate Àdúrà, pé wọ́n ń lo àwọ̀ Àdúrà láti fi bá mi sọ̀rọ̀. Mo ní yé, ẹ̀gbọ́n Àdúrà náà ni à ń jà fún. Ọ̀rọ̀ Àdúrà ló wá jẹ yín lógún ju ẹni tó ti kú tó need justice. Àwọn nìyẹn làwọn yẹn, àwọn sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ fóònù, àwọn ò tiẹ̀ lè, àwọn òṣìwọ̀, àwọn ò tiẹ̀ ní interest. Ah, ibẹ̀ ni mo ti wò pé wàhálà ti ṣẹlẹ̀. Ó dá o, tẹ bá ní Dàmọ́lá kan ló ń bá mi sọ̀rọ̀, Dàmọ́lá yẹn dẹ̀ yẹ ń bá sọ̀rọ̀ kí n rí gan ní àfíjí. Wọ́n bá mú Dàmọ́lá náà jáde. Ń gbọ́, ṣé mi ìwọ ló ń bá mi sọ̀rọ̀ lórí TikTok Àdúrà? Ó ní bẹ́ẹ̀ ni. Ẹ̀ẹ́n, ó yá, fi ẹ, báwo ló ṣe jẹ́ pé báwo ló ṣe ní àyè sínú TikTok Àdúrà? Lọ́lọ́pàá yẹn tún hàn pé àní Àdúrà ló ta fóònù fún. Ó wáyé pé kí ló lè tó yìí? Ẹni tí mo ń béèrè lọ́wọ́ ẹ̀ ṣọmọdé. At the end of the day, mo ẹ kọ̀ fún mi ní ẹ̀rí tó fẹsẹ̀ múlẹ̀ pé ẹni yìí o, òun ló ra fóònù lọ́wọ́ ẹni. Ó ní gbogbo ohun tẹ́ ẹ̀ ń sọ yìí, ó ní arákùnrin tẹ́ ń pè ní Dàmọ́lá tẹ́ lóun ló ń bá mi sọ̀rọ̀ lórúkọ Àdúrà yìí. Ẹni tí wọ́n dárúkọ tó sọ pé Wùnmí bá Mohbad gà yẹn, Wùnmí yẹn, òun ni number one supporter Wùnmí yẹn. Ìjẹta òde òní, ó sì wà lórí TikTok tiẹ̀ tó ń support Wùnmí, tó ń gbé gbogbo èèyàn ṣépè, ẹni tó bá ń takò Wùnmí yẹn, tó tún bá polówó orun ẹ̀. Wọ́n ní ẹ ti gbẹ̀yẹn wò lálàkọ̀kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ṣerú ẹni tó bá tiẹ̀ fẹ́ fi n tó ṣẹlẹ̀ nu Mohbad tó fẹ́ fi gbowó lọ́wọ́ mi, èmi ò ní interest nínú Wùnmí, mi ìmọ̀ bóyá Wùnmí ló ṣe kankan. Èyí tí gbogbo wa ti gbọ́ ni pé nọ́ọ̀sì ó gún Mohbad lábẹ́rẹ́, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí pòfolo tó fi bì. Tó bá fẹ́ jẹ́ kí n rí ohun tó ṣẹlẹ̀ tó yẹ kó tọ́ ni, á ní òun ní fídíò ibi tí nọ́ọ̀sì ti gún Mohbad lábẹ́rẹ́ tó ti ń pòfolo tó fi dákú àbí tó fi lọlẹ̀. Kò sí bí òṣè ní Wùnmí náà, torí ohun tó pa Mohbad bó ṣe ṣẹlẹ̀ gangan òun la fẹ́ rí. Ṣùgbọ́n ohun tó wá fi mu tó fi sọ pé àní òun ní Àwòrán ibi tí Mohbad àti ìyàwó ẹ̀ Wùnmí ti ń jà. Wíwà èdè tí onítọ̀hún pè, ó sọ ní sọ bí ìgbà tó sọ̀rọ̀ ààrẹ àtẹ̀gbọ́n ẹ̀. "I have a video of how Cynthia and my brother were fighting." So wọ́n Dàmọ́lá tó jẹ́ ọ̀rẹ́ ò ní sọ video of my brother and ó máa ní, "I have a video of where Wunmi and Mohbad was fighting." Mo wá wọ́n báyìí, mo ní ẹ̀rọ láti bẹ̀rẹ̀ náà as a detective. Wọ́n ní ẹ bọ̀ tòun náà ló ní òun bá mi sọ̀rọ̀, ó ń dàbí ọgbọ́n ni. Wọ́n ní, "Ah, ok." Mo ní bóun ṣe wá tún wá wọnú TikTok tiẹ̀ níjẹta, kó tó lè wọnú TikTok tiẹ̀, ó láti sign out ti Àdúrà níjẹta. Báwo ló ṣe wá dẹni tó bá mi sọ̀rọ̀ pẹ̀lú TikTok Àdúrà ní àná? Torí báwo ló ṣe sign in padà tó ń tẹ́ sọ fún mi kó ṣe ní àyè láti wọnú TikTok Àdúrà, nítorí Àdúrà ò sign out.
Mo rí i pé báwọn ọlọ́pàá náà ṣe wò kódà pé wọn fẹ́ nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò yẹn ò kàn wọ́n. Bẹ́ẹ̀ náà làwọn ìsọ̀rí àwọn èèyàn kan wà náà tó jẹ́ pé àwọn náà wọ́n wò pé táwọn fẹ́ justice yẹn làwọn fẹ́ tààrà. Gbogbo fídíò yẹn bíi distraction ni ẹ̀kan wọ́n kàn fi ń kó àwọn èèyàn lómi ọbẹ̀ jẹ́ ní àárín yẹn. Kí lẹ rí sí?
Ẹ mọ̀ pé tẹ bá worúfẹ́ àwọn tí ó bá ń sọ̀rọ̀ ẹ̀ yẹn, ìmọ̀ wọn kúrú, ọkàn wọn dẹ̀ dọ̀tí, bóyá ìwà ibi wà lọ́wọ́ wọn, nítorí kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣerú case báyìí. Ojúlówó ọ̀nà àti rí ìdájọ́ òdodo òun ni visual or digital evidence. Ohun tí àwòrán bá yà, wọ́n ní ìrẹ́jẹ ò sínú fọ́tò. Bó bá ṣe jókòó, òun ni wọ́n máa bẹ́ẹ̀. Tí ẹ bá gbé ẹjọ́ lọ síwájú adájọ́, tí prosecutor tó bá fẹ́ win the case, adájọ́ máa retí pé kó convince òun beyond reasonable doubt. Lára àwọn beyond reasonable doubt, òun ni ohun tá a fojú rí tó record ẹ, ó gbé ọwọ́ báyìí. Tó bá sọ pé ṣe wọ́n pé jọ́ yẹn ẹ wá síbí, ẹ gbé ọwọ́ báyìí, tó bá fẹnu sọ, tó bá sọ pé èmi ò gbọ́ ọwọ́ báyìí báyìí mo ṣe gbé ọwọ́, nígbà tí ò bá sí ohun tó record tó jẹ́ pé òun fẹnu sọ, wọ́n lè ní, "Ah, èèyàn tó lọ́wọ́ ní báyìí lòun ṣe gbọ́wọ́." Ìwọ sọ pé jọ́ yẹn, ẹ̀rí tó fi gbọ́wọ́ báyìí dà? Ṣé bí mo wà ń bẹ̀? Àní mú ẹ̀rí wá. Ṣùgbọ́n tí fídíò bá wà ń jọ́ yẹn, tó ní fídíò jọ́ yẹn rèé, ẹjọ́ ta lè máa gbàgbọ́? Torí kò sí bẹ́ẹ̀ fẹ́ wo fídíò, kò ṣá possible kẹ́ wo fídíò tó yàjọ́ yẹn, kéèyàn rí ọ̀ tó ṣọwọ́ báyìí, tó dẹ̀ ní òun ní ọ̀ṣọwọ́ báyìí, kó ní báyìí lòun ṣọwọ́, kọ́ wá wo fídíò, kọ́ bá kó ṣe báyìí, ta lè máa pè lónírọ́?
Nínú fídíò náà ló máa ṣèdájọ́.
Ẹni tó sọ pé tó tí n ta ní fídíò, ohun tí fídíò bá sọ òun la máa tẹ̀lé. So báwo làwọn èèyàn ṣe máa rí i pé ibẹ̀ yẹn làwa ń dúnrún mọ́, tó máa ní kò sí nǹkan kan bẹ́ẹ̀, wọ́n fi kó wọn ní kinní kan jọ? Meanwhile, gbogbo ìgbà tó ti ń pariwo justice for Mohbad, yàtọ̀ sígbà tó ti protest táwọn èèyàn ti jáde nígbà yẹn, kò sẹ́ni tó ṣe nǹkan kan ní offline. Orí íńtánẹ́ẹ̀tì nìkan ni wọ́n ti ń pariwo. Meanwhile, case tá à ń sọ yìí, torí pé gbogbo wa ò mọ àwọn ìwà tí wọ́n ti wù. Ẹ má gbàgbé pé kó tó di pé mi àti yín gbọ́ pé Mohbad kú, ìgbà tí ó kú tó ṣẹ̀ lọ sí la ṣẹ̀ ń gbọ́. Gbogbo ohun tó ti ṣẹlẹ̀, ohun tó wà nílé yẹn, ohun tó ti dáwọ́ bò, àmọ́.
Kódà láti bẹ̀rẹ̀ gan, kò sẹ́ni tó lè sọ pé pàtó bóyá nínú ilé ni, bóyá ta ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan rò pé bóyá wọ́n nà ní street as usual ni.
Kẹtí wa máa wò báyìí, ẹ wá rí i pé kò sí kankan nú ẹbí ẹ̀ délẹ̀, ìkan ẹ̀kọ́ báyìí ni mo ń sọ, tó béèrè fún justice fún títí tó fi sí. Wọ́n fẹ́ sí ìgbà tí wọ́n ṣí pósí yẹn pòrò báyìí, ta rí pé ọrùn ẹ̀ kán pẹ̀lú àwọn fídíò táwọn láràlú bẹ̀rẹ̀ pé no, nǹkan kan ṣẹlẹ̀ sẹ́ni, ìjọba ìlọ́wádìí ẹ̀. So gbogbo yẹn, tẹ bá fẹ́ jarú ìjà yẹn, tẹ fẹ́ kojú àwọn tó ní òkú gangan tí wọ́n mọ̀ pé àárín àwọn ló ti ṣẹlẹ̀, torí ikọ́ tó wá padà pa Mohbad, ó ti fi hàn gbangba gbangba pé ohun tó pa Mohbad gangan o, ẹni tó pa yẹn pẹ̀lẹ́ ẹni tó pa, ó gbọ́dọ̀ ó ní àǹfààní, ó dẹ̀ súnmọ́ Mohbad pẹ́kí báyìí láàrin 48 hours.
Ẹ ṣùgbọ́n ní bá tún ṣe ń wò bọ́rọ̀ yìí ṣe ń lọ, nínú àwọn ìfọ̀rọ̀wérọ̀ kan tí Wùmí, ìyàwó Mohbad, ti ṣe, ó ń sọ bẹ́ẹ̀ ni pé ẹ dúró lé lórí bí ìgbà tó yẹ pé sọ pé wọ́n ní sọ pé bí ìgbà tó yẹ pé òun lòún pa Mohbad àti pé ọmọ òun ọmọ àlè ní pé ẹ ṣáà tẹ pí mọ́lẹ̀ lórí pé òun ṣáá ní báyìí.
Irọ́ tó jìnnà sóòótọ́ ni pé mo mẹ́nu bà ọ̀rọ̀ ọmọ ẹ̀. Ẹ bá àwọn nǹkan, bóyá Mohbad ló bímọ, bóyá kò ṣe Mohbad ló bímọ, family feud nìyẹn, kò ń ṣe ohun tó kan èmi. The only time tí mo mẹ́nu bà ọ̀rọ̀ DNA, that is about a year ago, mi tí ì dá sí fully nígbà yẹn, òun ní pé tó ń sọ pé bàbá yẹn ò lè béèrè nípa DNA, ọ̀hún lè sọ pé kóun lọ ṣe DNA.
Mo wá dá lóhùn pé lábẹ́ òfin, tó bá jẹ́ pé afurasí wípé ìdí tó ṣe gba ẹ̀mí ọkọ ẹ̀ òun ni wípé nítorí pé ó ti mọ̀ pé òun kọ́ lòun lọ́mọ, ó wá fẹ́ lọ ṣe àyẹ̀wò láti lè rí ẹ̀rí pé òun kọ́ lòun lọ́mọ. Tóbìnrin bá dẹ̀ wò ń wò pé àyẹ̀wò tí ọkọ mi fẹ́ lọ ṣe yìí, tó bá fi lè ṣe á mọ̀ pé òun kọ́ lòun lọ́mọ, á lé mi kúrò nílé, gbogbo ayé tó ti mọ̀ pé mo èmi ni ìyàwó lágbájá pẹ̀lú gbogbo dúkìá tó wà nílẹ̀ yìí, kò ní jẹ́ tàwọn ọmọ mi mọ́, kò ní jẹ́ tèmi, Olúwa máa padà sí square zero. Pàápàá tó bá yẹ pé ẹni tí ò tiẹ̀ jẹ́yàn nu ayé, tí ò lówó lọ́wọ́, ẹni yẹn ló bímọ fún. Irúfẹ́ obìnrin bẹ́ẹ̀ lè sáré gbẹ̀mí ọkùnrin yẹn, torí pé tó bá gbẹ̀mí ẹ̀ lọ́nà tó lè bò ó, á kọ̀ pariwo ọkọ òun ti kú ni o, gbogbo ogún yẹn náà wá padà kó fún àtọmọ ẹ̀, á ní wèrè ó ti bá tiẹ̀ lọ, torí ká ní pé mo fún láyè kó lọ ṣe ohun tó ṣe yẹn ni, òun ló máa padà sí lóní kólóbó. Mo ní so tó bá jẹ́ pé ìyẹn ni èèyàn rí àbọ́lọ́pàá rí pé àrò afurasí ní lápàbẹ̀ yẹn, wọ́n lè náà fẹ́ lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ yẹn kọ́ lè mọ̀ pé kí ni motive ìyẹn ló ń pè ní motive. Wọ́n ní tó bá jẹ́ yẹn ni, wọ́n ní ẹ̀tọ́ láti lọ. Ọlọ́pàá lè sọ pé ibi tọ́rọ̀ dúró dúró sí, a rí o, a rí gbọ́nmi sí omi òtó, àbí èèyàn kan lòun gbọ́ gbọ́nmi sí omi òtó láàrin ìwà àtọkọ ẹ̀ lálẹ́ àná tí ẹ̀ ń jà pé èmi kọ́ mo ní ọmọ yẹn, ọmọ yẹn mo ṣe kíní kan, kí àṣírí yẹn kó má bàa hàn síta. Nígbà tó bá dàárọ̀ ọjọ́ kejì, àdìpọ́kọ yẹn kò sí láyé mọ́. So tẹ́yìn bá sọ bẹ́ẹ̀ fọlọ́pàá tó dẹ̀ dúró lórí ẹ̀, ọlọ́pàá lè sọ pé káti ẹ̀ ọkọ mọ̀ pé ṣé lóòótọ́ lẹ́ni yẹn sọ, kò cost yàn anything, a kò máa yọ sample ní àbí ká múnú orí ọmọ yẹn, ká yọ ti bàbá ẹ̀, ká yẹ̀ wò. Tó bá ní kò ṣe bàbá yẹn lóbi, dájúdájú ẹni tó mú ẹ̀rí yẹn lẹ̀, òótọ́ ló sọ. Lápá abẹ yẹn, adájọ́ á lè mọ̀ pé yàtọ̀ sáwọn ẹ̀rí tó kù, ìdí tó ṣe pa ọkọ, reason wà tó fi lè pa. Mo ní bọ̀tá bá yọwọ́ yẹn kúrò, èmi ò ń báyọ̀ dá sọ̀rọ̀ bóyá bàbá Mohbad fẹ́ mọ kíní, bóyá lórí torí ọ̀rọ̀ ogún ni o àbí. Mo ní mi ò ń dá sírù nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo ní so òun tó wá mú irọ́ tó ń pa wípé mi mo bú ọmọ, tó bá ti lè mú jáde, ó yẹ kẹ́ ti mọ̀ pé àwọn obìnrin kan wà tó bá máa gbà torí pé ìwádìí ti ń lọ sórí ọ̀rọ̀ òun. And gẹ́gẹ́ bí human rights activist, èmi ò kí ń ṣe selective activist. Iléeṣẹ́ wo ni wọ́n á wọ pé, ah, ẹ jẹ́ ká máa wà sentimental, àbí a béèrè fún justice for Mohbad láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, àrò pápá ká máa rò pápá bí ni. Nígbà táwa rí pé kò ń ṣe àwọn ọkùnrin báyìí ló pa, ó dàbí pé bí ní ikú yẹn ti wá, ó dàbí inú lélẹ̀ àwọn bí ẹ̀ ló ká wá dákẹ́ pé, ah, ṣe báwọn ló lọ́mọ, àwọn òǹṣerú ẹ̀.
Mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ yín sìn níbi tí ọ̀rọ̀ yìí dé dúró lórí ọ̀rọ̀ justice for Mohbad. Yára pé nígbà kan ọ̀kan ṣoṣo ni wọ́n wà, ṣùgbọ́n ní báyìí oníkálukú ti láwọn tó ń tẹ̀lé, oníkálukú ti yapa sóríṣiríṣi. Ká tó wá mú un dé orí ti Break the Silence, eléyìí tí ó jẹ́ àjọ yín, ẹni tó lọ́rọ̀ tí gbogbo ojú wà lára ẹ̀, ó sọ wípé lórí ọ̀rọ̀ yìí, táwọn bá ní kí òun sọ, ẹ ti pa tó ₦10 million lórí ọ̀rọ̀ pé ẹ̀ ń wá justice yìí. Ẹ dákun, báwo ni ọ̀rọ̀ yìí ṣe jẹ́? Tí ò bá ṣe pẹ́yìn gangan, ibì kan wà tí owó yìí ti ń ya tẹ̀dẹ̀, tí ń gbádùn, tí mòdòmòdò ẹ̀ ń ya sí yín lẹ́nu, ẹ̀ ní tẹ pí mọ́lẹ̀ ńbẹ̀. Ó tún wá sọ ní ìsìn pé bí over ₦10 million ni ó ti wọlé sí yín lọ́wọ́. Báwo ló ṣe jẹ́? Ṣé irun tẹ̀yìn ń ṣe yìí, ṣé ẹ̀yin ò kì í náwó sí ni? Ṣé owó tó wà ń bẹ̀ yẹn gangan ló di business fẹ́yìn tẹ́yìn fi tẹ̀ pí pamọ́ bẹ̀?
Ẹ mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n ń tọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn ò tọ́ ọ̀pọ̀lọpọ̀ pẹ̀lú orí ọ̀fẹ́ àti máa dá sí nǹkan tó ń pè ní NGO. Ẹni tí òbí ò bá ti ń sọ fún pé owó tó rí ní oṣù yìí, mú díẹ̀ kó lọ fi ran àjọ yẹn lọ́wọ́, tí ó ń ṣe nǹkan tó fẹ́ wúlò fún gbogbo wa. Tẹ́ bá wò ó sìn, ohun tí Break the Silence ṣe, kò ń ṣe nǹkan tó fẹ́ wúlò fún Yomi Fabiyi, kò ń ṣe nǹkan tí ó fẹ́ fún Yomi Fabiyi ní òkìkí. Ohun tá à ń jà fún, ohun tí ó máa wúlò fún gbogbo wa pọ̀ ni. Tí ọ̀pọ̀lọpọ̀ bá dẹ̀ mọ̀ pé tó bá dá iléeṣẹ́ àdáni, iléeṣẹ́ tí ò ń ṣiṣẹ́ ìjọba tó ń jà fún ìjàngbara, ó ti dandan káwọn aráàlú kí wọ́n gbárùkù tì í, kí wọ́n ràn lọ́wọ́, nítorí pé ẹni tí ó tó jẹ́ bíi agbátẹrù kò lè dá ṣe é. Kéèyàn kó kí ó jẹ́ pé èmi nìkan mo ní gbogbo millions, tó bá jẹ́ pé èmi ni mo fẹ́ máa dá fèsì ẹ̀, kò ń ṣe Break the Silence, mo lè máa dá ṣe lọ. Kò tó bá ti jẹ́ NGO, ohun tó pọn dandan, tó make sense ni pé gbogbo ẹ̀yin tí ẹ jọ wà lórí ọ̀rọ̀ yẹn, gbogbo yín lẹ máa combine resources yín láti máa fi ja ìjà yẹn, torí pé lábẹ́ bó tilẹ̀ ń kórí, Kò sẹ́ni tó máa bọ́ta sọ pé Yomi Fabiyi nìkan ló ń wá justice fún Mohbad. Tó bá dẹ̀ yẹ pé a pọ̀ tájọ́ ń wá, tá dẹ̀ ń lo iléeṣẹ́ NGO tèmi, ṣé gbogbo ẹ̀ náà la máa combine resources wa tá máa fi máa wá justice ẹ? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀, gẹ́gẹ́ bí mo sọ, wọn ò tọ́ wọn dáadáa dérú level yẹn. Wọ́n believe pé ibi téèyàn máa ń dáwó sí nìkan ní church. Tí church bá ń gbòòrò, tí wọ́n ń ràgà sí church, tó ń ra microphone, tó ń ra gbogbo ẹ̀, àgbájọwọ́ everybody ni. Àmọ́ tó bá jẹ́ pé communal growth or communal benefit, ẹ̀tọ́ ni fún èèyàn láti raise ọmọ ẹ̀ pé tó o bá ní owó tó fẹ́ filẹ̀, ó sì lè yọ̀ǹda rẹ̀ sílẹ̀ tó bá wà lọ́lùdé. Irú bẹ́ẹ̀ mi ṣe wà ní sí bẹ́ẹ̀ mi ṣe máa tọ́ ọmọ tèmi, òun ni pé tọ́mọ mi bá wà lọ́lùdé, ìgbà wo lẹ́ máa wà lọ́lùdé? August 1 to August 30. Wo bí ọ̀sẹ̀ 2 pẹ̀pẹ̀, wàá ṣe kí ni? Wàá fi lọ ṣiṣẹ́, ó yọ̀ǹda ara ẹ̀. Bó jẹ́ local government ló máa lọ ní, bó jẹ́ hospital ló máa ti lọ ràn wọ́n lọ. Kódà tó gbọ́ olórí yẹn ló máa ti kọ lẹ́tà lọ́bẹ̀ pé mo fẹ́ wá ṣiṣẹ́ ọ̀fẹ́ fún yín o, láti ràn yín lọ́wọ́ bí bóyá afẹ́ bàbá yín máa kó lulẹ̀ ní casualty ni o, àbí mo fẹ́ ṣiṣẹ́ mi báyìí ni. Ibi tó ti ń ṣe iṣẹ́ yẹn lọ́fẹ̀ẹ́, ó ràn ìlú lọ́wọ́, ó ràn hospital yẹn lọ́wọ́. Àwa tí wọ́n máa kẹ́ ẹ̀kọ́ mọ ẹ̀kọ́ tó jẹ́ pé ọ̀fẹ́ ló fò ni ó máa kọ́ mọ́, á mọ ohun tó ń ṣẹlẹ̀ lọ́sípítù. Tó bá jẹ́ pé báǹkì náà ló ti lọ bá wọn ṣe, ó jẹ́ bí ó máa kọ́. Ìyẹn ló ń pè pé èèyàn ń raise ọmọ láti lè kópa nínú ìlú. Òun ló fi jẹ́ pé irú ẹ̀ ń rò ó lórí o pé èmi ni wọ́n kó, èmi kọ́ ni wọ́n ń kó fún. NGO tó jẹ́ pé kò ṣèmi nìkan ni mo wà ń di ẹ̀, òun ni wọ́n ń dá owó yẹn fún.
Ẹ ṣé owó yẹn ń wọlé lóòótọ́? Wọ́n yẹn sọ pé ṣé owó yẹn ah.
Kó tó kan tí wọ́n yẹn lówó ti wọlé. Àhesọ ọ̀rọ̀ ni, àti pé lábẹ́ bó tilẹ̀ òun kó rí, even owó tó dárúkọ gan kò sì jìnnà sírú owó tó yẹ ká nílò tá bá fẹ́ ṣe ẹjọ́ ìbáṣe yẹ ká ṣe, nítorí pé lábẹ́ bó tilẹ̀ òun kó rí, kò mọ, kò fi kò díye léye tí èmi gan what pé mo fẹ́ kópa nínú gbogbo nǹkan tí Break the Silence ṣe. Tó bá pe òṣèré kan pé kó wá bá yín kópa nínú rally kan, èyí tó kéré jù tó máa gbà lọ́wọ́ ẹ̀ ní bíyà mílíọ̀nù 1, pé tóun bá fẹ́ appear nínú rally o, ká má tí wàá sọ bí protest tó lè ṣiṣẹ́ nú ẹ̀. Òṣèré mélòó lẹ́nu kó máa fi rẹ̀ lání kẹfẹ́ fún òun ní 50 million, protest tẹ́ ṣe yẹn, òun ò lè bá yín lọ ṣe torí ẹ̀mí òun lè bọ́ sí. Èmi wá wà ń bẹ̀, mò ń fi ẹ̀mí mi lẹ̀, èèyàn ń dárúkọ 10 million. Ẹ wo bí ọ̀nà ẹni tó bá mọ ìwúrà là ń ta fún. Tí ó bá kí ń ṣe pé gbà tí ọ̀rọ̀ ti ń débi pé a ti ń rí àwọn àtẹ̀jáde tí wọ́n ń fi ẹ̀sùn kan kódà yẹn pé ó ní kọ́kọ́ ìjà tó ṣe pẹ̀lú ọkọ ẹ̀, kò ní sọ̀rọ̀ ẹ̀ jáde, torí wọ́n mọ̀ pé gbogbo ojúlówó owó gan. Ṣèbí ń gbà tọ́rọ̀ Mohbad kú, ṣèbí àwọn ṣí GoFundMe fún ọmọ Mohbad, ṣèbí òun náà ní àwọn platform tó ń dáwó fún ẹjọ́. Ṣówó yẹn, ṣóun ló fi sanwó mọ́ṣúárì tí Mohbad wà ní? Ṣó fi owó yẹn wá òótọ́ fún Mohbad? Ẹ bèrè pé èlò ló múlẹ̀ nínú owó tó ti gbà lórí Liam àti tí àwọn ẹmẹ̀wẹ́ ẹ̀ kó fún, èwo lòun fi wá justice fún Mohbad? Àbí ṣóun dá sí owó Break the Silence? Ṣóun tiẹ̀ dá ₦1 síbẹ̀? At least tá a bá fẹ́ jà fún justice èèyàn, adájọ́ wà ń bẹ̀, a competition, a ṣe rally, a ti ṣe conference world standard lẹ́ẹ̀mejì, a ti ṣe rally, a ti ṣe protest lọ sí Lagos Assembly, a ti ṣe lọ sí iwájú kóòtù. Gbogbo yẹn, vest ta ló ní o, placard ní o, ṣé a máa họ ara ògiri, a máa fi mú jáde ni? So gbogbo owó tó yìí dárúkọ yẹn, ó sì kéré sí ohun tí a nílò gan. A kàn ń ra ṣe nítorí pé èyí tó jà jù òun ni interest pé a fẹ́ ìdájọ́ òdodo, torí pé gbogbo tó yẹ kó tiẹ̀ jẹ́ pé as convener, ṣó yẹ kí n máa gba salary inú Break the Silence? Mi ò gbà. Mo kàn ń ṣe tèmi pé àníṣe ìlú ìgbọ́dọ̀ dà ká lè sọ nípa tèmi pé mo làágùn, mo làkàkà, mo ṣe nǹkan tó máa jẹ́ kí orílẹ̀-èdè ìlú mi kó tẹ̀síwájú. I have a role to play, and just like every other person. So irú wọn yẹn, ìmọ̀ wọn sì, Ọlọ́run á fún wọn lórí ọ̀fẹ́ kí mọ̀ wọn lè ga sí ju bóyá wa lọ, wọ́n lè mọ̀ pé fáìlì yàtọ̀ sí fàlì. So.
Ẹ bọ́rọ̀ yìí ṣe wá ń lọ ẹ̀ báyìí sìn, mo fẹ́ béèrè pé kí ni ìhà tí àwọn ẹbí Mohbad gangan, tá a bá sọ pé bí báyìí, tá a bá sọ pé ìjà fún ọ̀rọ̀ pé justice for Mohbad, àmọ́ pé bàbá Mohbad náà ló dà pé ó wà níwájú ẹ̀, tá a rí léèyàn kan tó jẹ́ pé ó dúró pé nǹkan tó ń fẹ́ rè, justice yìí, ikú tó pa ọmọ òun lòún fẹ́. Kí ni ẹ jẹ́ kí n ti side wọn yẹn mú, ìyàwó ni wọ́n kọ sí nǹkan tẹ́ ń ṣe?
Ẹ mọ̀ pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, bàbá ń support ohun tá à ń ṣe. Èmi ò rẹ́ni tó tako ohun tí mò ń ṣe. Ìyá náà ò tako, àbúrò ò tako, uncle ò tako níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. Àmọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ṣe ń lọ, Èmi sọ fún yín, òótọ́ lèmi wá lọ, èmi ò wá sentiment. Nígbà tí èmi dẹ̀ ti ń débi tó ti ń kan, tó ti ń send nǹkan sí mi, tó ti ń wá lábẹ́ bó tiẹ̀ ti lè wù kó rí, àdúrà ló send ẹ̀ sí mi. Ó wá jẹ́ àdúrà ló send ẹ̀ sí mi, kò ń ṣe ohun tí máa dáwọ́ bò, tí máa ní à wọ́n kàn sọ pé kò ń ṣàdúrà kí n lè dáwọ́ bò, torí pé ẹni tí wọ́n ń dárúkọ pé òun ló padà ń ṣe yẹn, kò sí àpẹẹrẹ àbí ẹ̀rí kankan tí mo lè bù sọ pé ìwọ lẹni tó ń bá mi sọ̀rọ̀. Mo dẹ̀ mọ bí ọ̀rọ̀ ọlọ́pàá ṣe rí àti béèyàn bá dé police station nílùú yìí. Nígbà tó déwájú mi, ọlọ́pàá bá láwọn ṣèwádìí tó lóun lòun bá mi sọ̀rọ̀, mo kọ́ àmà lápẹ̀rẹ̀, ó máa ní òun tẹ́ máa fi hàn mí náà. Gbogbo ẹ̀dílẹ̀ kò sí nǹkan báyìí tó fi hàn mí. Arábìnrin tó wá jẹ́ ìyàwó yìí náà, ó wá bọ́ síta, kò sọ pé tí ó bá ń ṣe àdúrà tó bá jẹ́ Dàmọ́lá yìí ni, àní máa gbé lọ ilé ẹjọ́ sẹ̀. Kó sọrú nǹkan bẹ́yẹn bàǹtàbàǹtà ń pa mi pé mo ṣe fún ọkọ mi, kò ṣáà ṣe mi ni mo kọ́. Kò gbégbèsè lórí arákùnrin yẹn rárá, kò tiẹ̀ fẹjọ́ ẹ̀sùn ọlọ́pàá, kò lọ sílé ẹjọ́ lórí ẹ̀. Wọ́n dẹ̀ ẹni ẹ̀ dẹ̀ sọ ní ìsọ̀kú wọ́n ló pa ọkọ ẹ̀, ó mú ó dẹ̀ lóun ní fídíò. Ẹ̀ tún wá ń sáré lórí fídíò yẹn, ẹ̀ tún wá ń dáwọ́ bò, ẹ bẹ̀rẹ̀ sí ń rin àwọn ọ̀rìn àní pé ká tiẹ̀ fojú rí. Nígbà tó lọ sórí TV tó ní wọ́n ní kí Yomi Fabiyi wá wo fídíò yẹn o ní command o, Lagos State Police Command, ẹ sọ fún Yomi Fabiyi kó lọ bẹ̀. Mo tún wá gbèrò, mo ṣe ìwọ́de lọ. Ẹ̀rí bí commissioner of police ṣe tẹ́wọ́ gbà wá, a tún wọnú ilé pé tẹ́ bá fẹ́ fi hàn àǹtà gbangba, ẹ jẹ́ àwọlé sà, ẹ nà sùúrù sí, ẹ jẹ́ káwọn ọlọ́pàá wa kọ́ ṣe àmọ̀ pé fóònù yẹn wà bí ẹ má wọrí. Kí ló dé, kí lẹ̀ ń bò nù kìíní lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ó ti ń jọ wípé gbogbo ibi tí ohun tó ṣẹlẹ̀ sí Mohbad kò kọjá àárín àwọn tí ó ń ba gbénu lé yẹn. So nígbà tó dẹ̀ ti di pé ìwádìí ti ń débẹ̀, gbogbo wọn wọ́n bẹ̀rẹ̀ sí ń firú èèyàn tó jẹ́ hàn sí ohun táwa ń ṣe. Àmọ́ nígbà tó ti dé stage yẹn, nígbà tí kò ń ṣe pé mò ń ṣiṣẹ́ oníṣẹ́, tí ò ṣe pé bóyá mò ń ṣe torí owó àbí torí nǹkan kan, Ọlọ́run má mú wa, kò síbi tí fẹ́ lọ lágbàáyé tí mi ò lè lọ. Bí bá ṣiṣẹ́ jókòó yìí, tí bá ní láàárọ̀ la mo sì fẹ́ dé ìlú òyìnbó, pé fẹ́ land sí Amẹ́ríkà, mo Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́. Tí bá ní London lálẹ́ yìí, mo sì lè lọ, mo sì lè gbéra lọ sí London lálẹ́ yìí, tó sí tó máa yẹ̀ mí lọ́wọ́ ẹ̀wò.
Ṣùgbọ́n láàrin gbogbo nǹkan tẹ́ ti sọ yìí, láàrin Wùmí àti bí ọ̀rọ̀ yín ṣe ń lọ láàrin méjèèjì, ṣé ó ti gbégbèsè bó bóyá ó tiẹ̀ fún yín níwèé ìpẹ̀jọ́ pé wàá ọ̀rọ̀ ẹjọ́ ìwà rò court?
Ẹ mọ̀ pé ẹ mọ̀, wọ́n máa ń sọ pé èṣù ló ṣọmọ àgùntàn.
Tàbí àwọn tí wọ́n ń support ẹ̀ náà, wọ́n ti gbégbèsè.
Ẹ máa gbọ́. Wọ́n máa ní èṣù ló ṣọmọ àgùntàn tó fẹ́ dúró òkòkò lójú, nítorí pé gbogbo ohun tá à ń sọ yìí náà, èmi kọ́ ni mo tiẹ̀ sọ. Andrew bàbá ọkọ ẹ̀, àbúrò ọkọ ẹ̀ ni wọ́n fi wọ́n send ẹ̀ sí mi. Ìyẹn túmọ̀ sí pé àbúrò ọkọ ẹ̀ ló send ẹ̀ sí mi. Àbúrò ọkọ ẹ̀ ní èmi kọ́ ni mo tún wá kọ́ o, ọ̀rẹ́ ọkọ ẹ̀ táwọn jọ wà náà ló tún kọ́. Gbogbo àárín wọn náà sì ni. Tí èmi bá dẹ̀ fẹ́ máa sọ tèmi, ohun tó bá kọ sí mi lèmi ń sọ síta. So kò sí bó ṣe fẹ́ sọ pé àwọn fẹ́ gbègbèsè kankan ju pé ibi báyìí ló gbà sọ sí mi. Wọn ò lè send message sí mi through àdúrà Andrew kí wá ní message tó send sí mi o, àdúrà Andrew Dàmọ́lá ni. Ṣáwọn ènìyàn sọ pé Dàmọ́lá ní sọ pé níbo ló ti já Andrew mi, ẹ̀gbọ́n ṣe fẹ́ lọ ilé ẹjọ́ ni àbẹ̀fẹ́. So kò sí bí mo ṣe fẹ́ sọ ìyẹn lèmi dẹ̀ ń tẹnu mọ́ pé èmi ò ọmọ máa kú, ọmọ máa yè, èyí àti ẹ̀sìn kọ́ lọ́mọ pé ọmọ ohun tó wà nù fọ́nrán yẹn ẹ tiẹ̀ gbé jáde. Ẹ̀ ń sọ pé fọ́nrán ayé àtijọ́ ni. Gbọ̀ngbà táwa bẹ̀rẹ̀ sí ń tẹṣọmọ gẹ́gẹ́ bí NGO, tá bẹ̀rẹ̀ sí ń involve the right institution, organization, ibẹ̀ náà la tún wá rí pé láti gbọ́ orúkọ kan tó ń jẹ́ Zobo, torí pé nígbà tá a ṣe World Press Conference tí àdúrà yẹn wá, a fún ní orí ọ̀fẹ́ pé tó bá jẹ́ irọ́ ni là ń pamọ́ ẹ, tó bá jẹ́ lábẹ́ bó tilẹ̀ ń kórí, TikTok tí wọ́n lò, ìwọ ló ní. Fóònù tí wọ́n fi tí TikTok yẹn wà báyìí, tí TikTok yẹn wà nú ẹ̀, ìwọ ló ní. Ohun tí wọ́n send sí mi as video tó wà nú fóònù yẹn, ìwọ ló ní. Tó bá wá sọ pé Dàmọ́lá ló lò, kò ń ṣèwọ, kò sí yàtọ̀ náà méjì. Èmi ò rẹ́rìí pé Dàmọ́lá ni. Ìwọ mi ìmọ̀ bí wọ́n ṣe rẹ́rìí pé Dàmọ́lá ni. Ẹ̀rí tí wọ́n rí pé Dàmọ́lá ni ò fi hàn mí. Àmọ́ lábẹ́ bó tilẹ̀ wù kórí, nígbà táwọn bẹ̀rẹ̀ sí ń tẹṣọmọ, Tí a bẹ̀rẹ̀ sí í wá òótọ́ àti òdodo láì la wàhálà lọ, ló sọ pé lóòótọ́ fídíò yẹn, 3 seconds yẹn, ibi tóun ti fà á yọ, fídíò yẹn pé 10 minutes. Ó wà nínú fóònù tó wà lọ́wọ́ ọlọ́pàá tó fi ń bá Dàmọ́lá ṣẹjọ́. Ó wá tún wá jẹ́ kó yẹ, ok, àwọn olówó àbẹ̀, ṣé Mohbad ẹ lóòótọ́ Mohbad wà ń bẹ̀ àti ìyàwó ẹ̀? Ta ló tún wà nínú fídíò yẹn? Ah, òun ò lè sọ o. Ah, kí ló ní tó lè sọ? O tún wò pé àní yìí tó fẹ́ sọ yẹn, ẹyọ kan tó kù yẹn, àníṣe ó máa padà sọ, torí pé àwọn ò lè ṣe lọ́wọ́ ara wa. A tún tẹ ọkọ̀ létí as NGO, a lọ bá àwọn ọ̀gá ọlọ́pàá pé ẹni báyìí ó ń láti sọ nǹkan tó wà ní ká lè rí òtítọ́ àti òdodo. Ibẹ̀ lọ ti wọ wá. Ó yá, ó bẹ̀rẹ̀ sí sọ, ok, ẹnì kẹta kóhùn jẹ́wọ́, Zomo ló ń pè. Ah, báwo ni Zomo yẹn ṣe jẹ́? Ọ̀rẹ́ Mohbad ni, iṣẹ́ ológun ló ń ṣe tẹ́lẹ̀, kò wá ṣe mọ́. So ọ̀rẹ́ Mohbad, ó dẹ̀ bá Mohbad ṣeré, ọ̀rẹ́ ni tẹ́lẹ̀ pẹ̀lú Mohbad. Ẹ̀ òun lẹ́ni kẹta, òun lẹ́ni kẹta. Kí ni orúkọ àpèjá ẹ̀? Ó lóun ò mọ̀. Ó ní Mohbad tàbí ìyàwó Mohbad ló lè mọ orúkọ ẹ̀ tó ń jẹ́ gangan, full name. Ah, ok, kò sí wàhálà. Wọ́n pe ìyàwó wá, ó lóun ò lè yọjú, kò yọjú. Zomo yẹn, àmọ́ báyìí má rí ibi tá a ti ń pè á sọ̀rọ̀, mi ò pariwo Zomo jáde. Nígbà tẹ́mi wá bọ́ta pé ọgbọ́n òun ò lè fi rí ẹni yìí o, mo wá bẹ̀rẹ̀ sí í ṣe àpèjúwe ẹ̀. Ibẹ̀ ni ìyíwùn mí yẹn ti wò pé yé, báwo ni ẹni yìí ṣe mọ ẹni tó wà ní particular video yìí fún? Ló bẹ̀rẹ̀ sí í ṣe, ó bẹ̀rẹ̀ sí sá síta lọ ṣe interview. Ibẹ̀ ló ti mọ̀ọ́mọ̀ dá orúkọ Zomo yẹn. Ó wá ń sọ bẹ́ẹ̀ yẹn pé Zomo yẹn o, lóòótọ́ ni fídíò yẹn wà, kò kí ń ṣe jọ́ tí Mohbad kú, but Zomo yẹn lòun bá jà o, kò kí ń ṣe Mohbad o, pé òun ò bá Mohbad jà rí nílé ayé òun o. Ah, ok. Nígbà tí Zomo yẹn máa gbọ́ pé ah, irú erékeré wo lè sọ yìí? Zomo yẹn wà force láti bọ́ta pé èmi kọ́ lòun bá jà o, má parọ́ o, Mohbad ló ń bá jà. Ibi tíjà yẹn lè dé, mo fẹ́ gbèjà, mo fẹ́ dá sí i. O ní o máa fi ọ̀bẹ tó wà lọ́wọ́ ẹ̀gún mi tí bá gbégbèsè ju mo yẹ gbé lọ yẹn, mo dẹ̀ ra padà. So má parọ́ mọ́ mi o. Wà bójú ìyẹn parọ́ ni, bójú ẹ̀ ló ń parọ́ ni. Gbogbo ìtẹ́ ń sọ yìí, ẹ̀yin fẹnu sọ ohun tó wà ní fídíò yẹn ni. Ọlọ́pàá àní ẹ gbé fọ́nrán ìjáde.
Lórí ọ̀rọ̀ yẹn gan, mo fẹ́ sọ ibi ìbà nínú ọ̀rọ̀ yẹn. Ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹ̀ jáde pé àdúrà ni o, Dàmọ́lá ni o, ó tó stage kan nígbà tí Bukky Jesse tó máa jáde, ó ní rọ́ ni o, rọ́ ni Yomi ń pa o, kinní kan ló ṣẹlẹ̀ o. Ó ṣàní rárá o, pé kò ń ṣe àdúrà. Ó ṣe àwọn àlàyé kan, ṣùgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, Bukky fúnra ẹ̀ tún wá jáde padà, ó wá ṣe àwọn àlàyé yẹn pé ìgbà yẹn tó ń bọ̀ òun sọ̀rọ̀ yẹn, ẹni tó ń bọ̀ òun sọ̀rọ̀ yẹn bákan lẹ́nu yẹn ṣe jẹ́ ẹ̀hún mọ̀ pé kì í ṣe bó ṣe rí bọ̀. Nísìnyí tí wàá mọ̀ wípé àdúrà gangan ni ó ń bá yín sọ̀rọ̀ nígbà tá ẹ gbọ́ àyípadà ọ̀rọ̀ yìí látẹnu Bukky Jesse gan, báwo ló ṣe rí lára tẹ̀yìn?
Ẹ mọ̀ pé kò ń ṣe
Bẹ́ẹ̀ tí ẹ gbọ́ gan.
Mo padà, kò ṣe pé mo rí wò, wọ́n sọ fún mi, àmọ́ kò ń ṣe gbogbo, kò ń ṣe àkọ́kọ́ tí irú ẹni yẹn máa sọ̀rọ̀ bálabàla tí ọ̀rọ̀ ẹ̀ ò dánmọ́rán. Gbogbo ohun tí wọ́n ń sáré lé, ohun táwa ń ṣe yàtọ̀ sí ohun tó ń ṣe. Ó ti yé yín? And téèyàn bá ní integrity, ó máa láti rí pé ohun tóun bá sọ lánàá, ò ní máa tún yí òun padà.
Ọmọlúàbí.
Ó yé yín? Àpẹẹrẹ ọmọlúàbí ni pé ó bá ní Kó sọ̀rọ̀ kó bá bẹ́ẹ̀.
ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀.
Nígbà táwa bá wà ní Nàìjíríà ń bí, tèmi ń fojú fíná, tí mò ń tojú bọ̀ bí tó yẹ kí n tojú bọ̀, tí mò ń wá ṣèwádìí, tí mò ń fèsì ìjọba, tí mò ń fèsì àwọn tẹ́ni tó kọ̀ jókòó sí orí àga tó dẹ̀ ń sọ ohun tí ojú ò rí, kò tún padà ṣe àtúnṣe, kó tọrọ àforíjì pé, "Ah, mo máa ti bọ ẹnu àtẹ́lu ẹni yìí," torí lára ibi tí àwọn èèyàn ti ń rò pé káwọn máa ṣọwọ́ lára mi nìyẹn, torí pé àwọn kan rò pé ohun tó bá sọ òótọ́ ni. Kò ń ṣèyẹn nìkan náà ló bu ẹnu àtẹ́lù. Nígbà tá à ń sọ̀rọ̀ CCTV lé ẹgbẹ́ ilé Mohbad, ó ṣe fẹnu yá yẹ́lẹyẹ̀lẹ tó gbé Tó gbé ẹ̀mí ẹni tó ní CCTV yẹn, neighbor Mohbad, tó dẹ̀ ẹ̀mí ẹ̀ légbodò torí pé ó gbé iwájú ilé onítọ̀hún síta sórí péjì ẹ̀.
Ìyẹn náà fa oríṣiríṣi. Ẹ tí Yorùbá yẹn ló dá ẹ̀mí ẹni yẹn lógbòdò àbí ó gbẹ̀mí ẹ̀ gbóná.
Ó dẹ̀ ẹ̀mí ẹ̀ légbodò látàrí pé ibi tí èèyàn ń gbé àti pé ẹ̀rí CCTV pé ó wà lọ́wọ́ ẹ̀. Ẹ mọ̀ pé CCTV yẹn, ó máa mú àwọn tí wọn ò fẹ́ káwọn èèyàn mọ̀ pé àwọn tí ẹ̀ wá lulẹ̀ yẹn lọ́jọ́ yẹn. Wọ́n dẹ̀ mọ̀ pé tó bá mú àwọn, bíi kíkọ́ lọ yẹgi fún wọn ni àbí kí wọ́n lọ pa wọ́n. Ṣé àwọn yẹn ò ní lọ pa ẹni tí ọba mọ̀ pé ẹni yẹn wà lọ́wọ́ ẹ̀? Ẹni ẹlẹ́ni wá rí rí pé wàhálà ti dé, ẹni yẹn kó àyà sókè. Ẹni yẹn kẹ̀dẹ̀ ní èmi ń bẹ̀rù fún pé ṣé nǹkan kan ò ní ṣe ẹni yìí.
Torí mo ti lọ, àwọn kan ti tàn mí pé kí n sọ bí tí kámẹ́rà yẹn wà, ẹni tó ní CCTV yẹn lọ́wọ́. Tèmi rò pé wọ́n fẹ́ ṣe ìwádìí òótọ́ pẹ́ bí ni wọ́n tí mo lọ fún wọn kí n tó mọ̀ pé nígbà tí wọ́n rí pé àtẹ̀mí gan àtẹni yẹn wọ́n ti fẹ́ ṣe ẹ̀mí wá ń jàǹbá. Nígbà tẹ́mi ti du lọ báyìí, mi ì rí àǹfààní àti pẹ́ nìyẹn pé ẹ sá kúrò lẹ́yìn o, wọ́n lè fẹ́ má ṣílẹ̀kùn fún yàn o, nítorí pé mi ní nọ́mbà onítàn lọ́wọ́ lásìkò yẹn. Òun kàn gba nọ́mbà mi jọ yẹn àti email mi bí ẹni pé òun máa send nǹkan sí mi, kémi sáré lọ wá court order wá pé kí ni fẹ́ máa kọjú ẹni tó máa gbéyàwó bá òkè àǹgarùn ojú ló kọ́ mo lè tó ń dájọ́ èyí tí gbogbo òlú bá ṣì dáná bàbá ẹ̀ ló máa kó. Èèyàn ní kọ́ báyìí wà nù kámẹ́rà òun, nǹkan tó wà nù kámẹ́rà bí nǹkan odidi ọjọ́ kan ni. Ó wá ní tóun bá fẹ́ gbélẹ̀ fún ẹ o, lọ mú ìwé wá láti ilé ẹjọ́. Kó wá ní no, kí n tó lọ mú ẹjẹ kọ́kọ́ wò ná. Kò ní sọ fún ẹ pé ṣe bóun lòún sọ tó wà bẹ́ẹ̀ fún ẹ, lọ mú un tó fẹ́ mú wá, wàá dẹ̀ gbélé ẹ lọ́wọ́. Ìgbà tó bá wọ̀n ẹ̀ kó lọ jókòó kẹ lọ máa wò ọkẹjọ ṣé bẹ́ẹ̀ kókó wá fún ẹ láyé náà kò lè tó yẹn. Àṣé nígbà wọn wá rí pé ẹni yẹn ti lọ bẹ́ẹ̀, mo ṣe bú sẹ́kún ní ẹ̀gbà tèmi du lọ sí France, France to London, pé kọ́ bá ti lọ ṣe ẹni yẹn ní jàǹbá.
Tẹ láyé lọ́wọ́.
So ó ṣèkà lápá abẹ yẹn. Ẹlòmíì tó tún wà nù estate Mohbad yẹn, arábìnrin yẹn mi mọ́ rí, lára àwọn olólùfẹ́ mi ni, tó ní òun gbádùn ohun tí mò ń ṣe, òun fẹ́ràn wá lọ́wọ́ pé ẹni tó kọ́lé Mohbad náà ló kọ́ ilé òun, ẹni yẹn náà lè ló ṣe owó ọ̀rọ̀ CCTV yẹn, òun ló mọ bóyá install ẹ̀, gbogbo tó fi set ẹ̀ up. Ó so ó máa ṣàfihàn gbogbo ẹ̀ máa ṣe máa rí ti inú ilé Mohbad, torí backup wà níbì kan. Kí la fún wọn? Mo tún fún àwọn yẹn náà, mi mọ̀ pé ẹni ibi ni wọ́n. Arábìnrin Bukky náà ló tún bẹ̀rẹ̀ sí gbé picture ẹni yẹn tó sọ pé rọ́ ni o, kò gbé bẹ́ẹ̀, tóbi kó wọ́n tún lọ ń tọ́sẹ̀ ṣe pọ̀ jù. So irú wọn yẹn, wọ́n ń lò gbà pẹ̀lá gidi, wọ́n ṣàfẹ́ ní ìmọ̀ tó ń wà díẹ̀ o. Irú wọn yẹn náà lọ́ máa bú wa pé àwa rí kankan bẹ́ẹ̀ ni àṣìgbà kan. Wọ́n wá pé èlò wá gan ni Mohbad ọ̀hún gan wá wọ̀tì wọ́n ṣe ń rò pé àṣà àti ń ṣòṣà kan tó ṣòṣà. Bí Mohbad ọ̀hún gan bá wà láyé, ṣó fẹ́ rí mi kó sọ pé òkè akúṣẹ̀ lélẹ̀ ni, àbí eléyìí ò ní sáà, àbí kò lórúkọ? Torí màá sọ fún pé mi ì tí fẹ́ mọ ibẹ̀ ṣe ń lórúkọ núdílé yín, òdi orúkọ lẹ bá mi. So àwọn àrífín ìdọ̀tí yẹn ó pọ̀ gan, àti àwọn owó rárá, owó tí ò ká rúùfù tí mo fi kọ́lé mi, kí ẹ̀kọ́ máa ní irú yẹn lèmi jókòó tì. Ṣé gbogbo ohun táwa ṣe yẹn akọ̀fọ́ họ́ lára ògiri àfihàn ṣe ni. So iṣẹ́ ò dáa o, ẹlòmíì iṣẹ́ ti bá wọn múlẹ̀ bí ẹ̀gbẹ́ṣu. So wọ́n bá rí owó kékeré báyìí, wọ́n máa fi bu ẹnu àtẹ́ lu ẹni tí ò yẹ kó bu ẹnu àtẹ́ lù. Àwa ń ṣe tiwa láti ọkàn wa. NGO is meant to be funded. Àwọn èèyàn máa dúró ti NGO ẹni tèrè nǹkan tí gbogbo abájọ ń ṣe papọ̀, a máa ṣe àgbájọ owó ẹ̀ ni.
Níbi sọ̀rọ̀ wa dé dúró yìí, ṣé àpẹẹrẹ wa ń wà pé iṣẹ́ tẹ̀ ń ṣe ó ń yọ? Ṣé kò sí bí ìgbà tó yẹ pé bí arẹ̀wẹ̀sì ó dé, ó ti ń débi tó yẹ pé rẹ̀wẹ̀sì ń bá yín, àbí ẹ̀yin wò pé ó dà pé iṣẹ́ yìí ó ń lọ bó ṣe bí ẹ ṣe fẹ́ kó lọ?
Ibi líle là ń bọ́ ọmọkùnrin o, kò sí nǹkan tó ń jẹ́ ìrẹ̀wẹ̀sì. Èmi mọ̀ pé lára àwọn ìdojúkọ náà ni pé wọ́n á parọ́ mọ́yàn, wọ́n á dúnkokò mọ́yàn, wọ́n á ṣe àhesọ, wọ́n á pe dúdú, wọ́n á pe funfun, wọ́n á tún kúnyàn lọ́dà tí ò ń ṣe tèèyàn káráyé ṣáà má bàa gba tèèyàn. Àmọ́ ẹ mọ̀ pé bọ́rọ̀ ilé ayé ṣe rí náà nìyẹn. Nígbà tí Jésù bóyá ṣe dáadáa tó, àwọn tí wọ́n ń pè é pé ah, olùgbàlà, olùgbàlà, àgbà tó dé stage kan, wọ́n ní Pilate, ó tẹ́ wa lọ́rùn kẹ́ fi olè sílẹ̀, kẹ́ kan Jésù mọ́ àgbélébù. Báwọn èèyàn ṣe rí nìyẹn. Ṣùgbọ́n ẹni tó bá mọ ohun tó ń ṣe, you focus on what you're doing. Ohun tó máa ṣáà wúlò fún gbogbo àpapọ̀ òun lèmi gbájúmọ́. Tó bá jẹ́ pé ohun tó lọ ń dáwó fún yẹn fún nǹkan àǹfààní ara mi, irú wọn lè rọrọ̀ sọ pé ah, Yomi fẹ́ kọ́lé o, Yomi fẹ́ ra mọ́tò, lọ ń dáwó fún o. Aláǹṣe afẹ́jàjàngbara fún ẹni tí ó kú, gbogbo wa pọ̀ ẹni ń dáwó fún Yomi, torí pé wọ́n kàn rá wọn tó lè máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ bẹ́yẹn. Àwọn ẹ̀mọ̀ ó ṣe gbóyàn ní ọpọlọ wọn kún tààrà láti mọ pé ẹjọ́ báwo ló ṣe jọra wọn. Ṣé Yomi ni ó fẹ́ ṣe patí ni, àbó fẹ́ kọ́lé, àbó fẹ́ raṣọ? Wọ́n ń ṣe nǹkan láti jàjàngbara fún ẹni tó wà ní mọ́ṣúárì tó ti kú, ẹni wọ́n ń dáwó fún Yomi. Ṣé ẹ mọ̀ yàtọ̀ nu ọlọ́gbà àti gardner ni? Àmọ́ tó bá fẹ́ ṣèwà àbàjẹ́, Nàìjíríà ò da, Nàìjíríà ò da, àwọn olóńbàjẹ́ náà, àwọn ọmọ Nàìjíríà náà tíwà àwọn ò da náà ni. Tíwà tí bá ti ń da, tíwà yín bá da, tíwà yín bá da, kò sẹ́ni tó máa sọ pé Nàìjíríà ò lè da.
Ní ìkóríta ẹ̀ báyìí, kí lẹ fẹ́ sọ fáwọn tí wọ́n wà tí wọ́n nígbàgbọ́ nínú nǹkan tẹ́ ń ṣe? Kí lẹ fẹ́ sọ fún wọn lórí ọ̀rọ̀ tó ń lọ yìí, Justice for Mohbad tẹ́ gbé tẹ́ kọwọ́ bọ̀ yìí? Kí lẹ fẹ́ sọ fún wọn? Kí lẹ fẹ́ fi fún wọn ní ìwúrí?
Ohun tí máa kàn sọ fún gbogbo àwọn tí wọ́n ràn wá lọ́wọ́, tí Ọlọ́run kádàrá pé wọ́n rí ìmọ́lẹ̀, wọ́n rí òótọ́ ní ohun tá à ń ṣe, wọ́n dẹ̀ mọ̀ pé ẹ̀tọ́ tàwọn táwọn bá dìde ìrànlọ́wọ́, tájọ gbárùkù, tájọ ṣe báyé ṣe wípé àwọn nìkan kọ́ ló máa jàǹfààní ẹ̀, torí pé kò sí wéré ta fẹ́ sá, kò sí tó máa jí Mohbad ńbẹ̀, àmọ́ ó máa dóòlà ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹlòmíì. There are some choices we make, we are saving our own lives. Àwọn ìpinnu kan wà tí a bá ti gbé ìpinnu yẹn, ara wa la wà ń dóòlà ẹ̀mí ara wa. Irú ẹ̀ ní tá à ń ṣe. So irúfẹ́ àwọn tó ń ti ràn wá lọ́wọ́, tó nígbàgbọ́ pé téèyàn bá ti tó bá ń wá owó lọ lọ́nà tó bá pàdé yìí, ó máa padà sẹ́yìn ni. Kàkà kí gbajúmọ̀ rú àwa jalè, ikú yájẹ̀sí lọ. Ohun táwa fẹ́ ṣe ni pé ìlú ti ràn wá lọ́wọ́, wọ́n ti dúró tì wá ní ìtó ní àpẹẹrẹ. Mo máa lọ lóyìnbó, máa gbé fíìmù lọ lóyìnbó. Inú ilé àwọn tí mò ń sùn, wọn ò mọ̀ mí rí, èmi gan ò rí mi rí, wọ́n á tẹ́wọ́ gbà mí. Irú ìfẹ́ wo làwọn ní? Kí ló wà lórí ọkàn wọn tó fi ń ṣí ilẹ̀kùnlé wọn sílẹ̀, tó ń fi owó wọn àti dúkìá wọn láti fi dúró tì mí? Nígbà táwọn kan bá lè ronú bẹ́ẹ̀ yẹn, kébì wá ní èmi star, mo kìíní kan ṣùpàṣùn, kí lèmi náà ń rò lọ́kàn ara mi pé kémi náà ṣe padà fáwọn ará mi? Òun mo ṣe ń wò pé jẹ́ máa ṣe lè, torí bá ṣe ń ṣe yìí, àtijọ́ ń sáré láti dóòlà àtẹni tí mo mọ̀, àtẹni tí mo mọ̀, àtẹni tí máa pàdé, àtẹni tí mi ní pàdé táyé máa fi parẹ́. Ṣùgbọ́n ohun tá à ń ṣe ń bì, ó máa kàn wọ́n lára ní ti dáadáa. So àti ń ṣe ohun tó dáa, kọ́ má dáwọ́ ẹ̀ dúró. Èmi ò ní disappoint ọmọ Nàìjíríà. And gbogbo ohun tí kùdìẹ̀kudiẹ tó bá kú lórílẹ̀‐èdè Nàìjíríà, àjọ máa ṣe pé Nàìjíríà ò ní da yẹn, ètùtù ẹ̀ dànù á da, á ṣe wọ́n táwa máa ṣe, àwọn ọmọ wa náà tún ṣe dáadáa sí. Àì máa ṣe nǹkan kan rárá yẹn, ẹbí tiẹ̀ à ń kó lẹ̀dà àwọn ọmọ tábí ni.
À ń kó sílẹ̀ de àwọn ọmọ tí a bí ni. Lórí ọ̀rọ̀ Justice for Mohbad àtẹ̀lé tó ní í ṣe pẹ̀lú òṣèré Yomi Fábíyì, òun náà lẹ ti gbọ́ tẹnu wọn lórí ètò yìí. Bóyá bí àhesọ ọ̀rọ̀ yìí náà ti gbọ́ níbi ẹ ti gbọ́ lọ́wọ́ yìí náà ti ẹ̀yin náà ti bá wọn jà síwájú, ẹ ti bá wọn jà sẹ́yìn, ẹ̀yin tí ẹ̀ wá tátán síbẹ̀ pé rárá sẹ́ẹ̀, Yomi ìṣe ń tó ń ṣe nìyí. Ṣùgbọ́n ní ìsinyìí, ẹ̀yin náà gẹ́gẹ́ bí ẹni tí ẹ̀ ń bá ọ̀rọ̀ yẹn lọ, ká ní ẹ jẹ́ sọ pé bóyá àtàjọ ń bá ọ̀rọ̀ yẹn bọ̀, ẹ ti gbọ́ látẹnu oní nǹkan báyìí lórí ètò Ẹnu Níkàn ní ìkànnì Kílárí Gbọ́. Gẹ́gẹ́ gbogbo àwọn abiyamọ lágbàáyé lọ́kùnrin àti lóbìnrin ṣe ń sọ wípé kò sí bó bá ṣe fẹ́ jẹ́ o, olóògbé Ìlérí Olúwa Àlọ́ba ó gbọ́dọ̀ gba ìdájọ́ òdodo ni, wọn ò sì padà. Tóníkálukú sì ń gbà á ládùúrà wípé kó rí bẹ́ẹ̀, àti pé nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad yìí kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sí ọmọ ẹlòmíì mọ́ ní orílẹ̀-èdè yìí káàkiri. Òun náà ni mo fi ń dágbére fún yín lórí ètò wípé lágbára lọ́wọ́ Ọlọ́run o, a ò ní pẹ̀dín o. Ojú tẹ́ fi ń wo iléeṣẹ́ Kílárí Gbọ́ kò ní fọ́. Táíwò Àtọ́lágbé lórúkọ mi. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ibi àlàáfíà tayọ̀ tí mo fi yín sí lónìí, òun náà ní ìpadà wá bá yín lórí ìkànnì yìí. Ó tún dìgbà míì, ọjọ́ rẹ̀ lórí ètò yìí, ó dàbọ̀.
Kí la rí gbọ́ ṣáàlà tún máa òré ń tẹ́ o. Mi ọmọ yín Adékúnlé Gold, ẹ máa wo ètò Kí la rí gbọ́ torí mo gbádùn ẹ̀, mo fòkè náà gbádùn ẹ̀.
Orúkọ mi ni Kiss Daniel, aka Mr. Ojú.
Oúnjẹ tí mo fẹ́ràn, wọ́n máa jẹ́ ní tiẹ̀ olókàn mi wọ́n nílò ẹ̀. Mo tẹ̀ máa wò bóyá pé nǹkan tiẹ̀ wà wrong pẹ̀lú mi ni tí mi ò tiẹ̀ ní favourite food.
Daddy mi ò fẹ́ kí n kọrin nígbà yẹn.
Wọ́n wá ní pé oṣù wa ò pé, ọmọ February 29th ni mí, leap year ló ti bí mi, so once in ọdún 4 máa ń celebrate birthday mi.
Àwọn òyìnbó force wa láti máa sọ òyìnbó ni, kì í ṣe tiwa. Èdè tí wọ́n nìyẹn tán bí wọn mọ́ tó gbọ́ mi, so èdè tó bá náà máa gbọ́dọ̀ máa sọ.
Mo fẹ́ràn ìrẹsì àti ṣàkì àti dòdò àti ẹ̀dọ̀.